Ẹ kú ojúmọ́ o. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, àdúrà wa gbà síre lágbára lọ́wọ́ Ifá. Ijó á bíjó, ayọ̀ á báyọ̀ fún wa, ìdùnnú á bídùnnú, oore á bóore. Gbogbo ibi tí oníkálukú wa táwọn rokàn ń re sí lọ́mọdé wa àti lágbà, ire á tó wa lọ́wọ́. Ẹ jẹ́ á tún lọ síbi ẹsẹ̀ ìtanijí wa lénìí. Níbi ọmọ ọ̀ṣẹ́ ní ọwọ́ ọ̀tún, ìwòrì ní ọwọ́ òsì. Ifá náà fi ń yé wa yí pé pàápàá jùlọ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí a bá ní aya nílé, ká má máa ṣe ahun sí àwọn èèyàn. Ifá ní ká máa yawọ́ sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bí Ifá ṣe ń sọ fún wa nìyẹn. Ifá sọ yí pé ká má máa dùnyàn ní nǹkan, nǹkan tí Elédùmarè bá ṣe fún ẹ̀dá tó bá wà lọ́wọ́ wa, tí agbára wa bá ka, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ oore náà, ká ṣe é fún ẹni tá bá ní. Nǹkan tá bá dẹ̀ nípá, tá bá ní agbára, Ifá sọ wípé ká máa ṣe é fún èèyàn. Ifá sọ wípé àwọn obìnrin wa, Ifá sọ pé kí wọ́n máa kọ́ ọkọ wọn ẹ̀kọ́ tó dáa. Kìí ṣe wípé ẹ̀kọ́ wípé àwọn èèyàn wá sínú ilé wọn, wọ́n fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ọkọ tí wọ́n ní. Wọn ò wá ní lè jẹ́ kí ọkọ tí wọ́n ní kí wọ́n ṣe oore náà fún àwọn èèyàn. Ifá sọ wípé irú ìmọ̀ràn bẹ́ẹ̀ ká má máa gbà á lọ́wọ́ àwọn obìnrin wa. Ifá sọ wípé ìmọ̀ràn tí ò dáa ni. Ifá sọ wípé àwa náà, wípé Elédùmarè jogún oore fún wa, ó jogún nǹkan fún wa. Àwa ní ẹni tó jẹ́ pé kò ní nǹkan náà, a ní lẹ́gbẹ̀ẹ́, a dẹ̀ ní agbára rẹ̀ láti lè ṣe é fún ẹ̀dá. Ifá sọ wípé ká máa ṣe é, ká má gbàmọ̀ràn lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé ká má ṣe o. Tá bá wá gbà á, Ifá sọ pé nǹkan tá bá nípá ká ṣe fún àwọn ẹni tí wọ́n wá oore náà wá sọ́dọ̀ wa níbi ọ̀ṣẹ́ ìwòrì. Ifá ṣe ń sọ. Ẹ jẹ́ á gbọ́ bí Ifá náà ṣe ń sọ. Ifá ní arúurú kò fín ní máa ń du babaláwo. Àṣà sá kò jẹ́ ní máa ń dun àgbàlagbà oníṣègùn. Ọ̀dọ̀ mi kọ́ la pẹ́gbáre nílé kún olówó. Adífá fún òróró ẹwà tí wọ́n ń ṣaya onítólú. Ẹ̀yin ò rí òróró ẹwà, obìnrin tó dání. Obìnrin yìí ó pupa gẹ́gẹ́ bí Ifá ṣe júre rẹ̀, bí Ifá ṣe ṣe àpèjúwe rẹ̀, ọmọ lára. Obìnrin yìí dẹ̀ fine, torí bí bá ti ń dákọ ẹwà sí nǹkan òróró ẹwà, ká mọ̀ yìí pé bí Ifá ṣe ṣe àpèjúwe rẹ̀, obìnrin tó ní ẹwà tó fine ni. Ṣùgbọ́n Onítolú, òun ni ọkọ òróró ẹwà. Òun ló fẹ́ Onítolú, ló fẹ́ òróró ẹwà, ló fẹ́ láya sínú ilé. Ó wá di ọjọ́ kan, Onítolú àwọn ọlọ́lá, àwọn èèyàn ńláńlá ló máa ń bá rìn. Bí àwọn ẹni tí wọ́n ti lówó, tí wọ́n lọ́lá, tí wọ́n lọ́rọ̀, torí òun náà ìgbésí ilé ayé tó ń gbé, ìgbésí ilé ayé ọlọ́lá ni. Òun náà ń lọ́lá, gbogbo nǹkan pátá ló ní. Onítolú ó dẹ̀ máa ń ṣe ọ̀sẹ̀ nínú ilé rẹ̀. Ó máa pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n mọ̀ wá, ẹni tí ó wá jẹ, ẹni tí ó wá mu. Tínú àwọn èèyàn máa dùn sí Onítolú. Ó wá di ọjọ́ kan, Onítolú lọ sóko aláwọ̀ dáfá. Wọ́n ṣàlàyé fún Onítolú yí pé bí Onítolú ṣe ń ṣe lọ, Onítolú kó máa wà bẹ́ẹ̀ lọ o. Wípé pàápàá jùlọ wípé gbogbo àrà tó ń dá táwọn èèyàn ń jẹ tí wọ́n mu nínú ilé rẹ̀ yẹn, wípé gbogbo nǹkan Onítolú, gbogbo nǹkan rẹ̀ ó máa lọ sókè ni. Elédùmarè ni ó sì máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò máa fi rọ́pò fún Onítolú. Wípé kí Onítolú kó má pa ìwà tí ń wù, wípé ìwà tó dáa ni o, ṣùgbọ́n kó má pàwà náà tì. Ṣùgbọ́n Òróró Ẹwà tó jẹ́ aya Onítolú, òun náà wà níbi tí wọ́n ti ń da ifá náà. Gbogbo àrà tí Onítolú máa ń dá nínú ilé, tó máa ń se oúnjẹ táwọn èèyàn máa ń mu, tí wọ́n máa ń jẹ, inú Òróró Ẹwà, inú rẹ̀ ò dùn sí i. Gbogbo nǹkan yẹn gẹ́gẹ́ bí kí nǹkan yẹn ó jẹ́ ti Òróró Ẹwà ni. Mélòó ló wá fẹ́ jẹ nínú ọlá tí Onítolú ní? Mélòó ló fẹ́ mu nínú ọlá tí Onítolú ní? Ṣùgbọ́n Òróró Ẹwà, kàkà kó fi gbọ́ gbogbo nǹkan tí àwọn babaláwo yìí ń sọ, kò gbọ́ rárá. Onítolú dẹ̀ máa ń dá ifá ọ̀sẹ̀ táwọn babaláwo máa ń dá fánẹ̀ fún. Ìgbọ́ yá tí Onítolú ti dá ifá tán, Ọ̀rúnmìlà ti sọ fún Onítolú pé ìjẹ ìmu kí wọ́n ṣe sínú ilé Onítolú, Onítolú ó jẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n jẹ kí wọ́n mu. Pàápàá jùlọ ńgbà tí wọ́n bá ń jẹ tí wọ́n bá ń mu náà ní ọ̀pọ̀lọpọ̀ oore ní ó fi máa tó ọwọ́ Onítolú. Lójú ẹsẹ̀ Onítolú pe Ọ̀rúnmìlà pé kó wá bá òun dá ifá ọ̀sẹ̀ gẹ́gẹ́ bóun ṣe ń dá. Bí Ọ̀rúnmìlà ti ń bọ̀ wá sínú ilé Onítolú, gbogbo oúnjẹ tí àwọn èèyàn tí Onítolú sè sínú ilé wọ́n ti jẹ tán. Àsìkò ìgbà tí Ọ̀rúnmìlà yọ lókèrè, tí Ọ̀rúnmìlà yọ ní òkèrè, Òróró Ẹwà aya Onítolú ó ti rí Ọ̀rúnmìlà yìí pé bàbá kẹyọ yìí ní tí tó ń bọ̀ wá yìí o. Òróró Ẹwà ó pe ọkọ rẹ̀ tó jẹ́ Onítolú, ó ní Ọ̀rúnmìlà ní ń bọ̀ wá yìí o. Ó ní gbogbo nǹkan tó Ọ̀rúnmìlà dẹ̀ ní ká máa ṣe, ó lọ mọ̀ yìí pé a ṣe gbogbo nǹkan náà ó ṣe lẹ́tọ̀ọ́ ká ṣe o. Ó ní yí pé òun mẹ́mí yí pé bàbá yìí lára nǹkan tó ní ká máa ṣe yìí, nǹkan tóun náà fi ń bọ̀ wá báyìí o, òun náà fẹ́ jẹ nínú àwọn nǹkan yìí ni o. Ọmọ gbọ́tọ̀ yẹ ká dáhùn ọkọ mi, wàá gọ sílẹ̀, wàá sá sí bíbà yìí, màá wá fi adé ifá yìí, màá wá fi wá bò ẹ́ lórí. Nígbà wáṣẹ̀dẹ̀ ní bí wọ́n bá ṣe ń gbé ọpọ́n ifá, wọ́n máa ń gbé ọpọ́n tó jẹ́ pé máa ń dàbí àwo, tó jẹ́ pé wọ́n máa ń kọ́fà, tó jẹ́ pé máa ń dàbí adé tí èèyàn lè dé lórí. Inú ẹ̀ wá ní Onítolú ó wá sá sílẹ̀ ẹlẹ̀, wọ́n wá fi ọpọ́n ifá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, wọ́n wá fi bo Onítolú. Òróró ẹ̀ wá fi ọpọ́n ifá yẹn, ó wá fi bo Onítolú, ó fi bò ó lórí mọ́lẹ̀. A ṣe mọ Onítolú, òun ni ahun tí wọ́n ń pè ní ìjàpá. Òróró Ẹwà ó fi adé ifá yìí, ó fi bo Onítolú mọ́lẹ̀. Ìgbà tí Ọ̀rúnmìlà dé, Ọ̀rúnmìlà béèrè lọ́wọ́ Òróró Ẹwà yìí pé ibo ni bàbá lọ? Onítolú ní ìsíní, àbí Òróró Ẹwà ní ìsíní ìsín náà ni Onítolú jáde ta yìí. Ọ̀pá tí Elédùmarè dẹ̀ fi àṣẹ sí fún Ọ̀rúnmìlà tó lágbára, òun ni òṣù àwòrò. Nígbà wáṣẹ̀ gbogbo ibi tí Ọ̀rúnmìlà bá ń lọ, tó bá lẹ́tọ̀ọ́ kó gbé òṣù àwòrò yẹn lọ́wọ́, í máa ń gbé lọ́wọ́, í dẹ̀ máa ń gbé káàkiri. Ọ̀rúnmìlà wá gbé òṣù àwòrò yẹn, ó gbé lọ́wọ́, ó gbé kọ́ èjìká.
Nígbà tó Ọ̀rúnmìlà wá délé Onítolú yẹn, oṣù àwòrò yẹn lòun là kọ́yá lérí adé Ifá yẹn, lọ́rúnmìlà mú oṣù àwòrò yẹn ló fi kan adé Ifá yẹn lórí mọ́lẹ̀. Ọmọ tí ẹ̀ mọ̀, Ọ̀rúnmìlà ò tí ẹ̀ mọ̀ pé Onítolú tiẹ̀ ti wà ní níbi abẹ́ adé Ifá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n dé sílẹ̀ yẹn. Ọ̀rúnmìlà wá nẹ kìíní sí fi kìíní yẹn ń fi oṣù àwòrò yẹn fi gun. Ó ń ṣàdúrà fún òròrò ẹwà. Ṣùgbọ́n bá ọ jẹ́ pé lẹ́nu bàbá, gbogbo òrìn àjò tí máa ń rìn taṣẹ́taṣẹ́ ní tí gbogbo agbára tí Elédùmarè yọ̀ǹda fún látòdì ọ̀run ni. Ọ̀rúnmìlà kò nínú ilé Onítolú, ó lọ sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá ti ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti ń mu, àwọn ní wá jáde tàwa lẹ́yìn ìgbà tọ́rúnmìlà lọ tán. Wọ́n pè lọ́wọ́ òròrò ẹwà yìí pé bàbá ń kọ́, Onítolú ń kọ́, àwọn ti fẹ́ máa lọ o. Kí wọ́n tiẹ̀ dágbére fún Onítolú pé àwọn ti fẹ́ máa lọ. Òròrò ẹwà ó lọ ṣín adé Ifá, ó lọ ṣín lórí. Kíní ọpọ́n Ifá tí wọ́n máa ń gbẹ́ bìrìkìtì, ó lọ ṣín lórí. Nígbà tó ṣín, ó ti rí pé gbogbo ọwọ́ Onítolú ó ti lẹ̀ papọ̀ mọ́ adé Ifá náà. Ẹsẹ̀ rẹ̀ ó ti gan papọ̀ mọ́, gbogbo ara rẹ̀ ti gan papọ̀ mọ́. Orí rẹ̀ lásán ní wà ń dọ́gbọ́n ọ̀rá yọ síta, ẹsẹ̀ rẹ̀ ń dọ́gbọ́n ọ̀rá yọ síta díẹ̀, ọwọ́ rẹ̀ ń dọ́gbọ́n ọ̀rá yọ síta díẹ̀. Wọ́n pe Onítolú títí títí, Onítolú ò lè dá wọn lóhùn mọ́. Ọ̀dà kí làwọn fẹ́ ṣe, àrà wo làwọn fẹ́ dá, ọ̀nà wo làwọn fẹ́ tọ̀? Inú bí òròrò ẹwà, inú rẹ̀ ò dùn mọ́. Òròrò ẹwà ní kò sí nǹkan tó kù mọ́. Ó ní kí wọ́n lọ bọ́n pe Ọ̀rúnmìlà bàbá Kẹyọ wá. Wọ́n pe Ọ̀rúnmìlà dé. Nígbà tí wọ́n pe Ọ̀rúnmìlà dé, Ọ̀rúnmìlà dáfá. Nígbà tí Ọ̀rúnmìlà dáfá, Ifá ní kí wọ́n rúbọ. Ifá gba ewúrẹ́. Nígbà náà tá à ń sọ yìí, eré Onítolú, eré rẹ̀ ọ̀yọ́ jáde ta, eré rẹ̀ wà nínú igbá yẹn ni. Ẹsẹ̀ rẹ̀ ọ̀yọ́ jáde ta, ọwọ́ rẹ̀ ọ̀yọ́ jáde ta. Ọ̀rúnmìlà dáfá. Nígbà tí Ọ̀rúnmìlà dáfá, wọ́n ní kọ́ wọ́n yan Ifá, Ọ̀rúnmìlà yàn wọ́n lẹ́bọ. Wọ́n fi ewúrẹ́ kẹ́, wọ́n fi rúbọ. Eré Onítolú wá yọ jáde ta. Nígbà ó yá, gbogbo ara rẹ̀ ò tí ì yọ. Ọ̀rúnmìlà tó sọ wípé kí wọ́n jẹ́ kó tọ́ di ijọ́ ìta. Nígbà tó di ìta, Ọ̀rúnmìlà tó dáfá fún wọn, ọwọ́ Onítolú tó yọ jáde ta. Nígbà tó di ìje, Ọ̀rúnmìlà tó dáfá fún wọn, ẹsẹ̀ Onítolú tó yọ jáde ta. Nígbà tó yá, Ọ̀rúnmìlà tó dáfá fún wọn, ìran ìdí Onítolú ó tún yọ jáde ta. Òun ló wá sọ yí pé kò sí nǹkan tó ń fẹ́ ṣe mọ́ báyìí o. Òun ti gbìyànjú gbogbo gbìyànjú tó lẹ́tọ̀ọ́ kóun ó gbìyànjú, òun ti gbìyànjú o. Ifá yìí fi ń kọ́ wa yí pé pàápàá jùlọ àwọn obìnrin tá a bá ní nínú ilé tí wọ́n bá ń kọ́ wa ní ẹ̀kọ́ tó bá da, Ifá lẹ́kọ̀ọ́ yẹn ni ká máa gbà o. Ifá sọ yí pé tí wọ́n bá ń kọ́ wa ní ẹ̀kọ́ tí ò da, Ifá sọ yí pé ká má gba ẹ̀kọ́ tí ò da, ká má gbà á lọ́wọ́ wọn. Kì í ṣàwọn obìnrin nìkan o, àtọ̀rẹ́, àtẹbí, àtará. Ifá ṣe ń sọ nìyẹn. Ìmọ̀ràn ìyàwó láti pasẹ̀ afẹ́ jẹ, afẹ́ mu tí Onítolú gbà, iná ẹ̀ ní Onítolú ló wá fi di ahun. Onítolú fi di ahun ló fi, tí wọ́n bá wá ti rí jàpá, tọ́pọ̀lọpọ̀ yẹn bá wá ti rí jàpá, wọ́n máa dákọ yí pé ahun, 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 ẹ jẹ́ lọ ra ahun wá. Kéèyàn ó ní ahun, kéèyàn má lè fún ẹ̀dá ní nǹkan, iná ẹ̀ ní jẹ́ ahun. Ahun tí Onítolú ní, tí ìyàwó rẹ̀ jẹ́ kó ní, iná ẹ̀ ló wá sọ ìjàpá, ló wá sọ ọ́ di bẹ́ẹ̀ lénìí. Bí Ifá ṣe ń sọ nìyẹn. Ifá sọ pé jó á bíjó fún wa, ayọ̀ á báyọ̀ fún wa. Ijó ní jó, ayọ̀ ní yọ̀, ìyìn babaláwo ní babaláwo yìn fá.
Ifá wáyé Elédùmarè ọba tó dá wa, ó níbẹ̀ gẹ́gẹ́ ní babaláwo tó ń ti sẹnu rédí fá. Ọwá ìyàn arúgbó kò fi ní máa ń dun babaláwo. Àṣàṣà kò jẹ́ ní máa ń dun àgbàlagbà oníṣègùn. Ọ̀dọ̀ rẹ̀ kọ́lá kẹgbàre nílé ìgún olówó. Adífá fún òróró ẹwà tí wọ́n ń ṣayẹ oníhìntólú. Wọ́n ní ó kára ńlẹ̀ jírí ẹ̀bọ ní kọ́ máa mú ṣe ó gbẹ̀bọ̀ ń bẹ orúkọ ẹ̀ ní òróró ẹwà ló wá so ní tólú dáhùn. Ọ̀yànú kótópó orin àwọn oníkun. Ó ní kí ló so ní tólú dáhùn o, ẹ̀yin òróró ẹwà ló wá so ní tólú dáhùn o, ẹ̀yin òróró ẹwà ló wá so ní tólú dáhùn.